Làdó ti dé. Làdó wọlé dé o, Làdó fẹ́ pa wá o pẹ̀lú dòdò. Làdódó gún wọn bí odó. Làdódó rún mọ́ kó dégbò. Làdódó máa wo.
Iṣó jẹ́ dòdò mi, iṣó jẹ́ dòdò mi.
Làdó fẹ́ pa mí, òbí làdó ṣe rún mi, làdó fẹ́ pa mí.
Apàǹdà. Ọ̀gá inú mi gbéra lé òdìdé.
Mo gbádùn ọmọ yìí, mo jẹ́ dòdò ẹ̀gbọ́n. Síwọ̀n náà ládòdò mi, ṣó gbádùn dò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 . Yé! Lábí o! Yé! Yé! Làdó ní dòdò kí ló ṣe fúnra yìí? Yé!
Ọlọ́run rẹ̀ ọ̀ṣọ́ arọ́lá, ó sì ti ṣe arọ́lá.
Mọ̀mọ́.
Náírà náírà rẹ̀ ọ̀ṣọ́ rẹ̀, ó ti nẹni ọba.
Yé! Yé!
Ìwà tó ń ṣọ́ ní ifá tí ifá tú.
Ọ̀rọ̀.
Ó yẹ kó mọ̀ pé bó bá tí ó lè dìbò, ó ní lọ́mọ kó bọ̀yà pẹ́rẹ́gẹ́dẹ́ bí owó aṣọ.
Yé!
Ṣó ti gún ọṣẹ tí mo ní kó gún tán?
Mo ti gún.
Ìwé pélébé ọwọ́ ẹ̀ àtowó tí mo kó fún ẹ, wàá kó lọ sọ́jà lọ́dọ̀ àwọn lẹ́kùlẹ́jà. O ṣáà tún gbúdọ̀ sọnù lénìí. Á ti tóṣù 3 báyìí tí mo ti rán ẹ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 ó ti tóṣù 3 bẹ́ẹ̀ni.
Ó dáa. Tó bá ti débẹ̀, gbogbo ohun tí mo kọ sínú ìwé yẹn, wọ́n á tà fún ẹ kó mú wálé. Bórí bá wá bá ẹ ṣe tó o bọ́ nínú wàhálà tó kó rẹ̀ sí i, bóyá wàá mọ ìdí tí wọ́n fi máa ń sọ wípé gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà gùn. Wàá mọ ìdí tí wọ́n fi máa ń gba ẹ̀dá lámọ̀ràn wípé kí láróláró ṣọ́ arólá kó má bàa ṣàrólá, kí nàyànnàyàn kó ṣọ́ yànnà kó má bàa nẹni ọba, kí ìjímèrè kó ṣọ́ gígùn kó má bàa gungi oyin kóyin má bàa ta lójú. Ṣó ti gbọ́? Kí ló ṣojú ẹ? Èmi ò ṣọjọ́ ìrònú ẹ o. Ó ti lọ pa kò dé pa.
Tuale o, tuale o.
Síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ ẹni lọ̀rẹ́ ẹni. Àwọn á ní òṣèré. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Gbogbo la mọ̀ pé fúlẹ́gí fúlẹ́gí làwọn pọ̀ àti wípé pásítọ̀ yìí ló wọ̀.
Bẹ́ẹ̀ ni o, ní àbí ìbọn àfọ̀bà òun ló mọ́ làdó tí ká báwọn dànù wá.
Àìmọ̀ síbẹ̀síbẹ̀ ó tọrọ ìyẹn ti yẹ.
Kí ni ká ti fọ́ pé ọ̀rẹ́ wa làdó tó ń ṣiṣẹ́ láti ń gbà ẹ̀fọ́ rẹ̀. Iṣẹ́ ṣe máa dat.
Àdúrà ló kù tàbá fi rán rẹ̀ wá o, torí ibi ọ̀rẹ́ láti wọlé kópa jẹgújẹ o, nítorí ọ̀rẹ́ aláìgbọràn.
Now you are talking.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀. Jọ kí ni nǹkan tí mo rán ẹ gangan gan tó lọ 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 bí ọlá Ọlọ́run? Àbí károdò ká sùn kí lára lè fẹ́ mu?
Ìgbà tí mo kọ́kọ́ débi tí mo lọ, mi ò kọ́kọ́ rí kíni àwọn kíni yẹn ń bẹ̀. Mo káàkiri, mo káàkiri, mo káàkiri, mo káàkiri, mo káàkiri, mo wá lọ sọ́dọ̀ ọmọ kan tí ó máa ń ta ewé ọmọ náà. Mo tún wá kúrò níbẹ̀, mo wá káàkiri, mo káàkiri, mo káàkiri, mo káàkiri. Lẹ́yìn ìgbà tí mo káàkiri, mo wá ṣàkíyèsí pé àwọn èèyàn ń wò mí, wọ́n ń wò mí, wọ́n ń wò mí. Mo wá wò pé kí ló ń wò lára mi.
Kò lè má rí bẹ́ẹ̀. Iṣẹ́ Ọlọ́run ló ń wò lára ẹ.
Ìgbà tí mo dẹ̀ rí pé wọ́n dúró, wọ́n ń wò mí, wọ́n ń wò mí, wọ́n ń wò mí. Mo wá wò pé kí ló ń wò lára mi. Èmi dúró, mo wo tèmi padà o.
Ṣé o dẹ̀ mọ̀ pé èèyàn lásán pọ̀ lọ́jà? Ọwọ́ tó wà lára ẹ̀ òun gangan ni wọ́n ń wò. Ẹ̀rí kíní ọ̀hún. Gbé kíní fún mi. Kí ló rà? Ó tójọ́ 3. Orí yín pélé nígbà. Kó lọ yanjú gbogbo ẹ̀ síbi tó yẹ kán wà. Ṣó wá rí àwọn aṣọ kan wà tí mo kó sí ìta mẹ́yìn? Wàá kó wa lọ fọ̀ torí tí ẹ mo ṣe ṣàjọ síbẹ̀.
Lẹ́yìn yẹn nǹkan, ṣé nǹkan mi tí wà tẹ́ fẹ́ kí n bá yín ṣe, bóyá fẹ́ kí n tún eléyìí rẹ̀ àbí ibì kan wà tẹ́ fẹ́ kí n fọ̀ àbí anywhere tẹ́ wà tẹ́ fẹ́ kí n tún ṣe. Fún tó bá anywhere deep nínú ara yín, mo lè bá yín fọ̀. Ó dẹ̀ máa mọ́.
Mo try.
Tuálẹ̀ o, tuálẹ̀ o, tuálẹ̀ o.
Mo try. Ó mọ nǹkan tó máa ṣe tó bá ti fọṣọ ẹ̀ tán, wàá farabalẹ̀, wàá wá jígà, wàá gbẹ́ kòtòkòtò yẹn á jìn, wàá wá máa pọn mi láti inú kànga, wàá máa dà sínú kòtò yẹn.
Tó bá rẹ̀ mí nǹkan, ta ló máa help mi?
Ọlọ́run á bẹ̀rẹ̀ ṣe.
Làdó onídòdó. So Làdó onídòdó lè wá padà di ọmọ ọ̀dọ̀ fóbìnrin. Ní Làdó tẹ́mi mọ̀, he is hotter than fire.
Kò lè má rí bẹ́ẹ̀. Tọkùnrin bá ti wà tí ò kápá ọ̀kánjú ẹ̀, bó ṣe máa rí fún wọn gẹ́lẹ́ gan-an nìyẹn.
Ta lẹni là ń rán? Làdó ti fi àdàgbà ètò ẹ̀rọ síbi kan kó ní kálukú wa yẹ̀ṣẹ́ ọwọ́ ẹ̀ wò.
And what is the meaning of that?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ṣebí gbogbo wa ni Làdó ńlá, àbí ṣé kò ń ṣe obìnrin ló ń bá ṣe ṣìnà?
Ace! Àìsọ̀rọ̀ kàlà ló pelégbè àná, mi ò sí nínú wọn.
Ó máa rọ́ọ̀kì lọ́kàn everybody.
Lado. Lado the sharp guy. Anyways, nǹkan tí mi kàn realize ni wípé nínú sákù kan náà ni Lado ti ń jẹ dòdò ẹ̀, ni Lado ti ń lá dòdò ẹ̀, torí pé ẹnìkan mẹ́nìkan, ẹnìkan tún mẹ́nìkan. Anyways, èmi ní tèmi o, mo miss Lado. Tí n bá dẹ̀ rí opportunity láti tún rí Lado, mo máa lá Lado, mo máa jẹ dòdò Lado. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Anyways, èmi náà miss ẹ o. Torí má lè gbàgbé lọ́jọ́ náà.
Èmi ò miss ẹ o, mi ò fìgbà kan miss ẹ rárá rárá. Ibi tó dẹ̀ wà yẹn ló máa jẹrà sí.
Come on girl, why the hate?
Bado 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 òun ni Làdó. Bado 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 òun ni Làdó. Làdó onídòdó. Làdó yeah. Làdó onídòdó. Làdó yeah. Ọdún mọ́ wọn dòdò. Wọ́n wọ mọ́ra o. Ó tẹ́ kan lẹ́ o dòdò. Ó wọlé o. Làdó tẹ̀dó síbẹ̀, Làdó tẹ̀dó síbẹ̀, Làdó tẹ̀dó síbẹ̀, ọmọ kara tán. Làdó tẹ̀dó
Hello, Ṣeun Awẹ́. Mo ti wà ní meeting point, but mi ò ní fẹ́ kó débí báyìí kó wà disappointed. Àwọn ọmọ mẹ́ta ló wà pẹ̀lú mi. Ọ̀rẹ́ ẹ ní òun fẹ́ kí èmi náà join wọn. Ó mọ̀ pé èèyàn ò lè ṣeé ṣe nítorí egun eléegun ni mí. Nítorí mo dẹ̀ nífẹ̀ẹ́ púpọ̀ ló jẹ́ kí n jẹ́ kó mọ̀ wípé gbogbo iṣu kọ́ niyán. Mẹ́nu kúrò bẹ́ẹ̀ kò ṣeé ṣe. Better, má dá mi dúró jù.
Ẹni tí ò mọ̀ bá ló ń fọba ṣeré. Tuale!
Tuale o, tuale o, tuale o.
Ó ṣe òòṣà ọkọ wọn ó pọ̀ ẹ́ ude zuzu filẹ̀ àmọ́ àgbàlagbà.
Ó pọ̀ fún màmá, pankẹ́rẹ́ fún àwọn ọmọ aláìgbọràn bíi Làdó onídòdó tó a lè jẹ́ kó wálẹ̀.
Ẹ olúwa mi, ṣáà ní ohun tí ẹ fẹ́ kí n ṣe. Gbogbo ohun tẹ́ bá fẹ́ kí n ṣe ni màá ṣe, gbogbo ibi tẹ́ bá fẹ́ lọ ni màá lọ.
Ó ní rádaràda. Kó bá àgọ́ owó ẹ lẹ̀. Wàá wá bọ́ sísàlẹ̀ nísìnyí. Wàá lọ wá bì kan dúró sí. Ibi tí o bá dúró sí, bí ilé bá ń jó, bó lè bá ń jà, bí ohunkóhun bá ń ṣẹlẹ̀, o ò gbúdọ̀ kúrò níbẹ̀ títí tí màá fi ṣetán bí.
Mo ti gbọ́.
Mama, kí n má parọ́, ìgboro ti dàrú, everywhere ti burst, matter yẹn ti cast. Anywhere tí n bá wọ̀ báyìí, ọ̀rọ̀ Làdó onídòdó ni. Everybody ló ń sọ kiri. Wọ́n ní pé ó wà under captive lady kan, young lady kan. I don't even know, mama, I'm not comfortable anymore.
Becky, ìwọ fa lẹ́nu, nǹkan tó bá wọ ẹ́ lẹ́nu, òun ni kò fẹnu ẹ̀ sọ. Bó ṣe máa ma sọ nìyẹn, kò sí nǹkan tó fẹ́ rí ṣe sí. Torí kò sí ẹni tó máa fi ọ̀rọ̀ ilẹ̀ bí àkìtàn. Ẹnìkan ò ní fi ọ̀rọ̀ àná bí òkú tó bá ti kú. Bẹ́gungun bá ṣeré, bó bá ṣe bí, wọ́n á fọwọ́ gbàlẹ̀ jí náà ni. Make dem dey talk am.
Sórí mama, lóòótọ́ èmi àti Becky àtijọ́ sọ̀rọ̀ yìí. Sórí tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa fi tòsì fà á mọ́ra. Òun náà ti realize mistakes ẹ̀, ó dẹ̀ ti mọ̀ páyé di.
Oh sure.
Ah ah.
Of course. Òun náà ti mọ̀ pé gbogbo ọ̀pẹ kọ́ ni onígbàǹgùn, àti wípé eégún tó bá nu atọ́kùn ẹ̀ Àti wò gbalẹ̀ ẹ̀ máa dangerous.
Hey babes, kí ló tẹ̀ ń solicit fún bọ̀bọ̀ yìí? Mo dẹ̀ ti promise pé ẹ lè gba nǹkan tí lọ́wọ́ mi. Ẹ mẹ́nu kúrò náà ọ̀rọ̀ yìí. Ah.
Mama, you know say you fine.
And you know say you did.
Mama, mo free this guy.
Oya na, oya, Jébúrẹ́.
Àṣẹ ìwà rẹ̀ fẹ́nu mi kàṣà iṣẹ́. Bọ́mọdé bá mọ́ṣẹ́ dání àní kò ṣẹ. Bá gbà bá mọ́ṣẹ́ dání àní kò ṣẹ. Kó ṣẹ kó ṣẹ ń tì lákọ̀ṣẹ́. Bàbá tọ́tí sílẹ̀ á dòkun. Àṣẹ ìwà rẹ̀ fẹ́nu mi kàṣà iṣẹ́. Bàbá tògùrọ̀ sílẹ̀ á dọ̀sà. Àṣẹ ìwà rẹ̀ fẹ́nu mi kàṣà iṣẹ́. Amúnimúyè o, amúnimúyè o, amúnimúyè o. Nítorí Ọlárẹ̀wájú mo ṣe pè é o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dá iye rẹ̀ padà. Nítorí bádìyẹ bá gbọ̀n yẹ́ pẹ̀pẹ̀, ìyẹ́ inú rẹ̀ á sọ. Mo bọ́ òfò dànù lórí rẹ̀. Mo bọ́ àṣàsí dànù lórí rẹ̀. Mo bọ́ àṣẹ̀rí dànù lórí rẹ̀ lónìí o. Ẹ ṣeun.
Yé!
Ojú ẹ ti là.
Yé! Yé!
Yé pariwo! Ta ni ń jẹun tájá ń jùrù?
Báwo mo ṣe débi?
Èmi ló ń bi.
Ẹ̀yin ni.
Èmi ni. Èmi ni. Ṣé o ti wá rí? Ó jọlá àwọn ẹni bí ẹni. Ó jọlá àwọn èèyàn bí èèyàn tí wọ́n bá ẹ bẹ̀bẹ̀. Àgàgà ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà ayùn àwẹ̀dẹ tọ́kọ tó wẹ mọ́. Òun ló ní bá a bá fọ̀tún bọ́mọ wí, á sì fòsì fà á mọ́ra.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Bó o bá ti wá padà sínú ayé, kágùntàn rẹ má paṣọ ìṣídà. Ìgbà yẹn ni wàá wá mọ̀ pé irú mi wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ, irú mi pogun wọ́n pọ̀gbọ̀n. Para mi sọ. Karambà ní ọmọ àlè.
Ojú mi rí pípọ́n iná. Ojú mi rí rẹ̀rẹ̀ oòrùn. Díẹ̀ ló ojú ò bá ti rí ibi tó ti wá.
Ṣé irun ajá kan lè lé ẹ kó pọ̀ ni?
Èyí tí ò bá kú gan-an, á yà dìbò ọ̀run.
Àdúgbò pé Ọlọ́run jẹ́ kí tèmi rí bẹ́ẹ̀. Ìdí táyé ọ̀pọ̀ fi yọ Ọlọ́run. So guys, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Kí làwọn nǹkan tí mo ti miss?
Nothing much. Àwa gan la miss ẹ.
I am back.
Káàbọ̀, kú ìfaramọ́ láì farapa.
A lérò pé dídé tí o dé yìí, àgùntàn apàṣọ ìṣídà.
Ah, mi ní choice, ma try. But ẹ jẹ́ kí everybody mọ̀ ọ́ nílé lóko. Pé èmi Làdó Onídòdò mo ti dé o. Èmi Làdó Onídòdò ọmọ Deborah. Èmi Làdó Onídòdò. Ọmọ adó ni má gbowó. Ọmọ adó ni má gbọpẹ́. Ọmọ adó ni má gbọrẹ. Ọmọ òdó níyàn dábàrà méjì. Èmi ọmọ òdó níyàn dó kí ló ṣe yìí kù. I am back.
Bọ̀bọ̀, afẹ́ ẹ̀ la ní kó má jóná mọ́lé o.
Tó bá jóná mọ́lé gan-an, kò sí nǹkan tá a fẹ́ fi irú ẹ̀ ṣe.
Àbí?
Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn, so can I rest?
Sure you can, but one more rule.
Okay, mo tún gbọ́ o.
And this is the rule. Sori, má try láti bá wa lo any sharp object nínú ilé.
Eléyìí tẹ́sán ìtura fọ́ ni o, ṣé èmi àti ìjọ ń ṣe ẹ ní sharp object tẹ́lẹ̀ ni? Cause kò yé mi.
I mean pé débi ṣíbí onírin àti clipper tá fi ń gẹrun, don't even near them.
Yes, torí a mọ̀ pé òkì ńlá top tom pẹ̀lú nylon.
Ẹ wo, ẹ fi gbogbo ẹjọ́ ilẹ̀ fún àwọn ọmọ oníkàràkátà lórí WhatsApp, okay?
This guy is sick.
Ó tún ní ìgbéraga.
Tálíkà onígbéraga.
Bàdó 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 òun ni làdó. Bàdó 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 òun ni làdó. Làdó onídòdó. Làdó yeah. Làdó onídòdó. Làdó yeah. Ọdún mọ́ wọn dòdò. Wọ́n wọ mọ́ra o. Ó tẹ́ kọ́lẹ̀.
Ọmọ àṣẹ lọ náà nìyẹn.
Guys, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Hello. What's up?
Hi.
Sorry, do you remember my face?
Yeah, I think I do.
Yeah, like 2 days ago, tí mo gba nọ́mbà ẹ̀, kí wá ló dé tó fún mi ní wrong number?
Wrong number.
Yeah.
Let me see.
Mo pe nọ́mbà yẹn títí títí, Haúsá kan ló máa ń gbé.
Oh, 87, not 78.
Oh yeah? Okay, I'll call you.
Alright.
Thank you. Peace. Ah. Kí ni mo? Hello guys. Ah. Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé àṣefàájì mọ́ ni?
Lado, tí ojú ò bá tiẹ̀, ojú ń ti àwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣọ́ fi ṣí ẹ ni?
Kí ni mo tún ṣe báyìí sìn?
Kò sígbà tó máa mọ nǹkan tó ṣe, ó gẹ̀ẹ́tẹ̀ rí. Irú wa olówó ń bẹ̀ yẹn ń sìn. Ẹni ẹlẹ́ni wá pẹ̀lú boyfriend ẹ̀. Bó ṣe lọ tọ̀, ó ti gba nọ́mbà ẹ̀. Tó bá kẹ́ mọ́ bẹ́ẹ̀ ńkọ́.
Kò lè bá mi bẹ́ẹ̀ di tí ń ṣe jẹ́ Làdó onídòdó nìyẹn.
Oh, mo give up lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Mo give up.
I'm a sharp guy. Sharp guy ni mí. You kí n bá mi rún nǹkan bẹ́ẹ̀ yẹn, come on. A máa jẹ́ dòdò, a máa ládòdò náà.
Nǹkan tí mo bá yìí sọ lẹ́nu now, what are you saying?
Kí ni?
Igbó ló bọ́ọ̀lù wàhálà kan náà.
Just recently.
This guy, ah, I'm tired.
Ẹ ṣe rí àwọn nǹkan kan wà tí mo ní láti ṣàlàyé fún, tí mo ní láti break down fún yín. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ, nǹkan tó bá ti lọ, èèyàn máa gbà pé nǹkan yẹn ti ẹ dá ẹ lè.
Èèyàn máa gbà. Lado.
Ẹ wọ.
À ń bẹ̀ sọ̀rọ̀.
Lado.
Hey!
Lado, à ń bẹ̀ sọ̀rọ̀ ń bí.
Look, à ń bẹ̀ sọ̀rọ̀.
Mo ń bọ̀.
Lado. Yes, this guy is sick.
Very sick.
This guy is sick.
Let's go.
Ah ah, wá tiẹ̀ sì dá mi lóhùn náà, ó ṣáà rí pé mo kàn ń sáré tẹ̀lé ẹni.
Ṣó rí pé ó wà obvious pé mi ò fẹ́ dá ẹ lóhùn?
Love at first sight ni mo máa ń gbọ́. Mi ò mọ̀ pé hate at first sight tún wà. Kí ló dé ṣàǹjà ni?
It's not like I hate you. I'm not just in the mood.
Then let me take you to the good mood. Mood changer gangan ni mí. Àwọn nǹkan tí mo mọ̀ ṣe jù nìyẹn.
You must be a clown. Anyways, my name is Faye.
Oh yeah?
Yeah.
Nice name.
Thank you.
My name is Lanre. You can call me Lado Onidodo.
Mm.
Yeah.
Lado Onidodo. What?
So yeah.
It sounds wild.
Kind of.
Mm, all right.
So can I have your number?
Why not? Sure.
Wow.
Yeah.
Guys. Kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ lè já mi lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Why?
Lado. A ní kí akúmọ́lápá ẹ̀ má tètè. But make sure pé o lè dá gbogbo gbé.
Really?
Yes.
Yes. Èmi àti ẹ ti discuss. A dẹ̀ ti fẹ́ mú kú síbi kan náà. And we have rules and regulations for you.
Oh yeah?
Yes, I ní rules fún ẹ. Wo. Tó bá mọ̀ òṣèlú máa bá wa gbé nílé yìí, o ò ní àǹfààní láti mú ju obìnrin kan lọ wá sínú ilé yìí.
Báwo lẹ fẹ́ kí n cope pẹ̀lú yẹn?
Oh, yes, really.
Really?
Ìjọ́kíjọ́ tó bá mú ju obìnrin ẹyọ kan lọ wá sínú ilé, I'm afraid you are leaving this house that day straight.
Ṣé ta ló yóò wá ti pọ̀ jù báyìí? Kí ló dé tẹ̀yìn guys ń ṣe báyìí náà? Ẹ mọ̀ pé obìnrin kan ò lè tó mí jẹ màá. Èmi máa fún ìwé ara mi màá. What a one? Why you guys threatening me? What a one? Yes, now 2G1, ọ̀rẹ́ mi. Ìwọ náà ló lè ṣe fún mi, like wọ́n ti ń bójú mi jẹ́ gan ní Nàìjíríà báyìí, you know? Yeah, UK visa mi ṣì wà open. Owó ticket ni mo kàn need jọ. Jọ torí Ọlọ́run ọ̀rẹ́ mi. Mo fẹ́ máa bọ̀ ní UK for now. Mọ̀ pé kàn ń tán lára ọmọ ọba kó má kó dànsákì, ẹ̀yin náà ní dànsákì tí mò ń lọ. Yes, kò bá mi ṣe ticket náà ni. Mi ò mind the stopover o. Direct ticket kò ń ṣọ̀ràn yàn. Nice one! Wàá ṣeré.
Onídòdó ti wọ London. Kẹ́yà tètè palẹ̀ mọ́ àtìyàwó yín àti girlfriend yín. Ẹ kó gbogbo wọn kúrò lẹ̀ tó fi mọ́ grandma yín gan. Lado Onídòdó is around.
Làdódó gún wọn bí odó. Làdódó rúmọ kó dégbò. Làdódó máa wojú ṣe kó. Làdódó rúmọ kó bẹ́jẹ̀. Làdó fẹ́ pa mí, òbí làdó ṣe rún mi. Làdó fẹ́ pa mí o, pẹ̀lú dòdò. Làdó fẹ́ pa mí, òbí làdó ṣe rún mi. Làdó fẹ́ pa mí o, pẹ̀lú dòdò.
But báwo ló yẹn ń ṣe báyìí náà? Ẹ́ Jídé ò ní gbogbo eléyìí tó ń ṣe. Fine, o ti gbé mi jáde. O ṣàyè fún mi, I'm fine. But mo ní ibi tí mo máa forí mi pamọ́ sí, mẹ́n. Ó tútù ìpọ̀, mẹ́n.
Lado, please. Mo sọ fún ẹ, kò lè rọgbọ kémi àtẹjọ wà nílé mi. Mo ní lè gbà ẹ́ sílé. Mo ti gbé ẹ jáde, mo ti ṣayé fún ẹ. So má worry, nípa pé ó fẹ́ wá sílé mi yẹn, gbàgbé yẹn. Ìyẹn ò lè sí mbẹ̀.
Òní, ṣé best friend ẹ ló pè wọ́n?
Yeah, baby, I know. This is Mandem. I know them. He's my friend. I know him well.
Jẹ́ kó dúró sọ́dọ̀ wa náà.
You don't worry, kò lè yẹ, kò lè yẹ.
But o need gbogbo eléyìí tó ń ṣe yìí náà. Man, o need gbogbo eléyìí tó o mọ̀ pé mo lẹ́ anybody ní London, man. Mo lẹ́ anybody ní London, man. Why you don't treat me báyìí? Òtútù ìpọ̀, man. Èló ni mo fẹ́ fi sanwó hotel? Èló ni mo kó dání? Like o fẹ́ kó ọwọ́ mi pọ̀. Kò ní pẹ́ tó ọwọ́ mi máa fi tán, man.
What you saying, mate? What you saying? What you saying, fam? Ah, mo ti ṣàlàyé fún ẹ, mo jẹ́ kó yẹ pé ilé mi is a no, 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 no. Má sanwó hotel fẹ́ wá bẹ hotel máa pay ẹ. Má worry, gbàgbé lé mi.
Honey, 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 jẹ́ kó dúró sọ́dọ̀ wa pẹ̀lú fún few days.
Lado ìwọ ní now.
Yeah, come on, babe.
See, this is Mandem. I know him too well. Yeah, I just grow ni. So mo mọ̀ dáadáa. Lado ní Lado lélẹ́yìí. This is Lado ní dòdò. Mo mọ̀ dáadáa ni. Baby kò lè yé wọ. Kò lè yé.
No, it's okay, fam. It's okay, fam.
Ẹ má bínú jọ̀ọ́ lọ.
Babe, ma worry, you know. Ma worry, ma worry. It's fine, man.
Yeah, ó lè máa wá. Ó lè máa wá.
Ṣó lè tó yẹ ni?
So, ìgbà wo ló máa dé?
Èyí máa ṣe tán 9, so by 10 ó máa wọlé.
All right. Ṣé kò tí notice anything like?
Ah, ah, Ládò, ṣé wọ́n á jọ ọmọ kékeré ni? Ó mọ̀ pé èmi náà fẹ́ jẹ ní dòdò ẹ̀, kí èmi náà tẹ̀ taste ní dòdò ẹ̀.
Lado ní dòdò lórúkọ mi, àwọn èèyàn dẹ̀ ń jẹ dòdò mi gan, so ìwọ náà fẹ́ jẹ́nu ẹ̀.
Ah, mo fẹ́ jẹ o.
Ó ti ń jẹ already.
Mo jẹ ẹ right now.
Okay, this is my plan, right?
Okay.
Mo rò pé tí mo bá padà sí Nàìjíríà, so I have to come back here at least for you. Mo fẹ́ máa wá gbé London.
Because of me.
Yes, baby.
Oh, Lado.
I love you, baby.
I love you too.
Ah, but Mama need assistance there.
Yeah, anything, sọ fún mi. Anything.
Normal thing, màá ní láti ṣèwé fún mi tí mo bá, I'm coming back for you.
Tìwé ẹ̀ máa wà a bit difficult. Ó mọ̀ pé èmi àti ọ̀rẹ́ àti marry. You know? I don't know. Huh?
So you have to do something.
I know. Àfi tí wọ́n máa divorce ẹ̀, ó dẹ̀ mọ̀ wípé.
So, can't you do that for me?
Do what?
You have to.
Divorce my husband.
Why tó fẹ́ máa exaggerate ẹ̀? Things we do for love.
Okay. Mo fẹ́ ṣe surprise birthday fún ìyàwó mi. So mo dẹ̀ máa fẹ́ kó wà ń bẹ̀, mo máa need àwọn support ẹ̀ kan because ọmọ yẹn ó deserve better. Gbogbo nǹkan tó máa ń ṣe ló máa ń tẹ́ mi lọ́rùn.
Ìjọ́ wo ló ń plan láti ṣe?
Ṣorí, mo ń plan láti ṣe ní this Saturday tó ń bọ̀ yìí on the 15th.
Wow. Yeah. Oh my God. Mo máa wà Nàìjíríà. Ah, mo ní sínlé.
Oh, why now?
Oh my God. Ó dẹ̀ dùn mí ṣá. Ah, èmi bìlì pé nǹkan tó ṣe máa pẹ́ ni náà.
Lẹ́yìn kò ń ṣe nǹkan tó pẹ́ because ṣorí ọmọ yẹn, gbogbo nǹkan tó máa ń ṣe fún mi ló máa ń tẹ́ mi lọ́rùn. Ó máa ń múnú mi dùn, so mo dẹ̀ wá rò ó pé irú ọmọ bẹ́ẹ̀ ó yẹ kí n lè fún ní àwọn surprise package. You understand?
Ó dẹ̀ dùn mí ṣá.
Nǹkan tó dá sí nǹkan tá a máa bára wa ṣe.
That's it, my brother. I'm sorry.
Yeah, it's fine, it's fine, it's fine, it's fine. Ah, ọmọ ńlọjà Èkó nìyẹn.
Ah, ọmọ, wọ́n ti miss mi, man.
Ìwọ Làdó àbí kí ló ti ń torúkọ ẹ̀? Ìwọ, o ti jẹ last dodo. I swear to God Almighty, màá make sure pé ibi tá a wà yìí ní immigration ti máa kó ẹ̀ so tó máa gbé ẹ lọ sí Èkó.
Man, it's not what you think. Mo ń try láti explain fún ẹ lórí phone, but oh, listen, man. Mo ò jẹ́ dodo ìyàwó ẹ̀, man.
Ìwọ jẹ́ dodo ìyàwó mi. Sórí, màá make sure pé níbi tó wà wàá lọ gbé bọ̀ kó tó lọ gbé ibi tó wà yìí ní ìwọ fúnra ẹ̀ máa gbàdé kò. Ó mọ̀ pé immigration officer lẹ́gbọ́n mi.
Come on, don't, oh, lè ṣe yẹn fún mi, man.
Wá gbà, hold on.
Please, o mọ̀ pé mo ò ní ìwé náà.
Tẹ́ pé brother láì, màá make sure pé o lọ sẹ́kọ̀ọ́ tó bá gbọ́ buy gala, buy pure water, Èkó ló wáyé, màá make sure pé o dé Èkó.
Jide, Jide, jẹ́ ká settle on. I beg you in the name of God, please.
Ẹ lọ Ẹ lọ kúlá, ẹ lọ ẹ̀gbọ́n.
Don't do this to me, man.
Rẹ̀rẹ̀ o fẹ́ lọ.
Tó kàkà kọ́mọ lóore kàgbákò, kàkà kọ́mọ lóore jì sí kòtò, mọ̀nàmọ́ná àtàná mọ́lẹ̀ fún un. Wọ́n ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Èmi Làdó Onídòdó, mo ti padà sílé o. Èmi Làdó Onídòdó ọmọ Mẹ́múná. Èmi Làdó Onídòdó ọmọ adónimágbowó, ọmọ adónimágbọ́pẹ́, ọmọ adónimágbọ́rẹ, ọmọ òdóníyàn dábàrà méjì. Èmi ọmọ òdóníyàn dókì ló ṣe yìí fún. I am back. I am back.
Èmi ni Làdó Onídòdó Lánrè tí wọ́n máa ń sọ nínú rédíò pé ó yá Nàìjíríà lówó wọ́n fi Àbújá dúró. Yeah.
Interesting.
Yeah, èmi ni.
Anyways, èmi ni Lara Coker tí ó yá Amẹ́ríkà lówó tí wọ́n fi Los Angeles dúró.
Jésù!
What did you say?
Oh yeah?
Yes.
Nice meeting you.
My pleasure.
Èmi tún ni Làdó Onídòdó tí Ọ̀yọ́ State, and Ọ̀ṣun State àti Lagos State tí wọ́n ń jà sí pé kó wá jẹ gọ́vnà àwọn.
What type of plane is this?
Owó kì í tó lówó ni èmi náà ṣe ń fi private jet ṣe Uber.
Not allow them, make them kill.
Ẹni tí mi bá sọ fún ò lè mọ̀.
Bado bado, bado bado, bado bado, òun ni Làdó. Bado bado, bado bado, bado bado, òun ni Làdó.